Tàbí ẹ̀dá mìíràn kan ló lè yà wá kúrò.
Àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, àwọn alábàáṣe àti ojúlùmọ̀ ni wọ́n parapọ̀ ní ìjọ Ọlọ́run St. Jude's Anglican Church, Ìkìjà, Ìbẹ̀rẹ̀kòdó, Abẹ́òkúta láti ṣe ìsìn ìkẹyìn fún olóògbé Màmá Victoria Olúfúnmiláyọ̀ Ṣóbọ̀wálé. Venerable Isaac Abíóyè ti ìjọ náà nínú ìwàásù rẹ̀ rọ ìpéjọpọ̀ yìí láti túbọ̀ súnmọ́ Ọlọ́run fún ìgbé ayérayé lọ́dọ̀ rẹ̀.
Ẹni tí ó bá ṣe èyí tí ò tọ́ lójú Ọlọ́run á dẹ̀ sọ wípé bó bá tẹ̀ ti sáré, Ọlọ́run á sọ fún yín pé kúrò níwájú mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Lẹ́yìn èyí ni wọ́n á fi ara olóògbé sí itẹ́ níbi tí àwọn ọmọ àti ẹbí rẹ̀ ti ṣètò eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀. Lára àwọn àlejò tí ó wá síbi ìgbàlejò àti ibi ijó ẹni ọmọ sin ló bímọ ṣàpèjúwe Màmá Ṣóbọ̀wálé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gbogbo ènìyàn, ẹni tó sì kóni mọ́ra. Méjì lára àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níléeṣẹ́ NTA Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Kúnlé Ọ̀gíní àti Gbóyèga Ṣódípọ̀ ni wọ́n jẹ́ àna sí olóògbé náà. Níbi ètò ìsìn àìsùn onígbàgbọ́ tí ó ti kọ́kọ́ wáyé ni wọ́n ti rọ àwọn Kìrìsìtẹ́nì láti gbé ìgbé ayé tí ó ṣeé wò tó sì jẹ́ àpẹẹrẹ rere. Ẹni ọdún 82 ni Màmá Victoria Olúfúnmiláyọ̀ Ṣóbọ̀wálé ṣe kó tó di pé ó jẹ́ ìpè Ọlọ́run. Òun sì ni Ìyálájé Ìbògùn Ọláògùn tó sì fẹ̀yìntì ní ilé ìwòsàn ti ìjọba ti General Hospital Ìjàyè, Abẹ́òkúta ní ọdún 1982. Àwọn ọmọ, ọmọ ọmọ àti ọmọ ọmọ ló gbẹ̀yìn tẹ́yìn ṣe fún wọn. Yẹmí Dálẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.